Fún gbogbo àwọn èèyàn wa tó ń bọ̀ fún rally, ẹ gbọ́dọ̀ rántí pé Oxford Circus ni ẹ ti fẹ́ change láti wọnú BBC Broadcasting House. Ẹ lè gbọ́dọ̀ rántí pé ó wà lórí Central Line àti Bakerloo Line as well. Depending on ibi tẹ́ bá ti connect train yẹn, ẹ bọ́lẹ̀ ní Central Line, ẹ bọ́lẹ̀ ní Oxford Circus. Ẹ gbọ́dọ̀ rántí pé eléyìí ní Victoria Line, but Central Line àti Bakerloo Line náà dẹ̀ wà as well. So ẹ wá jáde through way out. Lẹ́ẹ̀kan sí i, fáwọn tó ń bọ̀ fún rally ní on the 12th of October 2024, this is how the journey will start: Victoria Line or Central Line or Bakerloo Line, then you make your way out towards that. So ẹ̀yin tẹ́ bá ń bọ̀, tó bá jẹ́ pé Central Line lẹ́ ń bá bọ̀, ẹ rántí pé ẹ máa bọ́lẹ̀ ní Oxford Circus. That's ẹ̀yin tẹ́ ń bá Central Line bọ̀. So let's go out towards the exit point. Once again, we expect to see every one of you on the 12th of October 2024 for the big day when we will be welcoming Dr. Chief Sunday IGBOHO into London for the 1 million rally that is coming up. Once again, this is how you'll be making your way out of the station. That is tó bá jẹ́ pé train lẹ́ ń wọ̀. Ẹ̀yin tẹ́ máa wọ bus, I will be explaining that as well. Ẹ rántí pé you can also come through the Bakerloo. That is if you're coming from Bakerloo Line. So Bakerloo Line as well, you'll be coming out of Oxford Circus. So line mẹ́ta ló dé bí báyìí. We have the Central Line, we have the Bakerloo Line, and we have the London Victoria. So those three lines will bring you Oxford Circus that will then take us to the BBC Broadcasting House, which is exactly where I'm heading to now. So again, for àwọn tó ń travel láti inú London or àwọn tó ń bọ̀ láti outside London. Ẹ̀yin tẹ́ bá ń bọ̀ láti outside London, you're likely to be coming off at Euston, which is the train tó máa gbé yín wọ London. Tó bá dẹ̀ jẹ́ pé King's Cross náà ni, any of those train stations, you can connect to get into the BBC Broadcasting House. Later on, I'll be explaining for those of us that will be traveling on the bus. This is just for those of us that will be traveling the train. Òun làlàyé eléyìí. So once again, this is Koiki Media bringing the world closer. So again, as usual, you will then come out. Ẹ rántí láti touch as well. So you come out, and then there's different exit. There's exit to the Hagley, Oxford Circus to the east, and there is also Oxford Circus to the west, which is Regent Street. And I believe, if I'm right, we should be coming out of this particular one. But if not, I will explain how we will get into the BBC. Lẹ́ẹ̀kan sí, this is Koiki Media bringing the world closer to your doorsteps. So as we're coming out, ẹ rántí exit 5 ní ẹ fẹ́ gbà, but it does not matter if you do not get the exit now. A ti jáde sí ìta báyìí. N tí ẹ kọ́kọ́ fẹ́ láti rántí ni pé this is the Nike Town. Nike Town yẹn òun ni the pointer. Fẹ́yìn tẹ́ ń bọ̀ láti South East, bus 88 òun ló dé iwájú BBC, which I will be heading towards that side. But ẹ rántí, gbogbo ẹni tó bá ti bọ́lẹ̀ lórí bus àbí lórí train, n tẹ́ fẹ́ fi ṣe landmark yín òun ni building yìí, which is the Nike. So ẹ̀gbẹ́ Nike yẹn la máa gbà láti lọ sí BBC. Building yẹn ni mò ń wò lọ́nkán yẹn. So ẹ̀yin tẹ́ ń bọ̀ láti South East, bọ́ọ̀sì yẹn máa gbé yín wá láti bíbáyìí, ìyẹn bus 88. Ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Marble Arch, ẹ ti máa bọ́lẹ̀ towards that end. Ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Marble Arch, so ẹ̀yin á ti bọ́lẹ̀ láti ẹ̀gbẹ́ lọ́hùn, ẹ wá láti fẹsẹ̀ rìn wá sí bíbáyìí. Then ẹ̀yin tí ẹ̀ ń bọ̀, ẹ rántí pé this is the Regent Street. I'm trying to get my camera. That's it, Regent Street ni. That's it, Regent Street, Oxford Circus. And once again, all these is how you will come out. And again, bus 22 ló ń lọ yẹn. So màá sọ bus stop tẹ́yìn tẹ́ ń wọ bus tẹ̀tí máa bọ́lẹ̀. This is How we will be coming down for the rally. Gbogbo bíbá iná la máa rìn kọjá. I'll be doing another video to explain that. So we will be walking all this way towards Trafalgar Square. Bẹ́ẹ̀ ni a ṣe máa ṣe ní on the 12th of October 24. Lẹ́ẹ̀kan sí, ẹ má gbàgbé, you're coming out of the Oxford Circus tube station. The road has been closed today. Maybe there's something going on there. So Oxford Circus, but the most important building you need is the Nike Town, which is that particular building. But we are going to be heading towards that side. The BBC House, òun ni à ń wò lọ́nkán yẹn, but a máa débẹ̀ láìpẹ́. So that is on that. Hey, àwa lọ pàdé ní iwájú building yẹn, ibẹ̀ láti máa wá gbéra ní exactly 10 o'clock, ìyẹn níjọ́ Saturday 12. Ẹ rántí, ẹ̀gbẹ́ Nike lè máa rìn kọjá lẹ́gbẹ̀ẹ́. Fẹ́yìn tẹ́ bá wọ train, it's just about 2 minute walk, but fẹ́yìn tẹ́ bá wọ bus, màá sọ àwọn bus yẹn fún yín tá a bá déwájú bẹ́ẹ̀ yẹn nísìn. Àwọn bus tí ó gba wájú bíbá kọjá tí ẹ ti máa bọ́lẹ̀, tí ẹ máa wá rin èyí tó kù. Lẹ́ẹ̀kan sí, Regent Street ló connect the dot. BBC building yẹn la ti ń wò lọ́nkán yẹn tó dàbí glass yẹn lókè níbi tí pointer yẹn wà lórí ẹ̀. Lẹ́ẹ̀kan sí, fún àwa tá à ń bọ̀ fún rally ní Saturday the 12th of October. So now, mo mọ ibi tó olúkálukú ti máa wá, but tẹ́ bá wo wájú yín, ẹ̀yin tẹ́ ń bọ̀ láti South East, ẹ rí i pé bus 12 ó gbé yín déwájú ibí báyìí, bus 22, bus 88, bus 453, ó dẹ̀ ní night bus à nídìí yẹn. So four bus stop tẹ́ ti máa bọ́lẹ̀ ló ń pè ní Oxford Circus Station, Margaret Street, with the code RF. Tá a bá wo ibi táwọn buses yẹn ti ń bọ̀, ó máa dé Oxford Circus, which is the final stop lórí bus 12. Bus 12 yẹn ń bọ̀ láti Dulwich Library. Bus 88 ìyẹn ń bọ̀ láti Clapham Common. Then bus 453 ìyẹn ń bọ̀ láti Deptford Bridge. Fẹ́yìn tẹ́ ń bọ̀ láti àdúgbò yẹn, lẹ́ẹ̀kan sí, ẹ wá bọ́lẹ̀ ní ibi báyìí. Then we're gonna walk towards this side, which is gonna lead us to the ibi tá a ti máa connect to BBC. So you go towards this side. So now, a ti ń ṣe pé 453 òun ló ń bọ̀ yẹn tó ń padà lọ sí Deptford Bridge. So ẹ̀yin tẹ́ ń bọ̀ láti gbogbo bẹ̀ yẹn, ẹ tí bus stop mi bá dẹ̀ wà níwájú, màá jẹ́ kẹ́ mọ̀. So once again, this is how we will then be walking. Again, ẹ má gbàgbé, ìrìn yẹn ò ń ṣèrìn tó pọ̀ rárá. Building ní BBC náà ni a ti ń wò níwájú wa yẹn tí ó ní glass yẹn. Níbẹ̀ ni gbogbo wa máa ti assemble tí a máa fi bẹ̀rẹ̀ rally wa ní létòlétò ní láti fi ẹ̀dùn ọkàn wa wọ̀n fún United Kingdom àti international community. Ìyẹn ní on the 12th of October 2024 at the BBC Broadcasting House off Regent Street. Lẹ́ẹ̀kan sí, níbẹ̀ ni gbogbo wa máa ti pàdé. So now, ṣe rí pé a ti wà ní, ẹ ti ń rí BBC yẹn. So níbẹ̀ ni gbogbo wa máa ti pàdé. Tẹ́ bá ti bọ́lẹ̀ ní bus stop, ẹ̀yin tẹ́ bá wọ train, ẹ̀ rìn wá towards ibi báyìí, then àwa máa lọ lórí pavement. Again, you can see the bus. Màá mọ̀ bóyá there's another bus stop in the front tí ó convenient láti tún bọ́lẹ̀ before èyí tí mo fi wọ̀n wá lẹ́ǹkan. If otherwise, a máa bọ́lẹ̀ ní èyí tí mo fi wọ̀n wá yẹn. But there's another bus stop. We will find out in just about a minute. Once again, this is Koiki Media, bringing the world closer to your doorstep. And I don't think there's another bus stop. So the nearest bus stop yẹn náà ni tí mo ti fi wọ̀n wá lẹ́ǹkan fún àwa tí a bá máa wọ bọ́ọ̀sì wá síbí báyìí. So as we now approach, these are the landmark. Remember all the landmark. But the most important thing is this BBC Broadcasting House is just behind this particular building. And that is the BBC Broadcasting House where we will kickstart the whole campaign on the 12th. So BBC Broadcasting House is what you're looking right now, and this is where we're going to start our campaign. It's going to be on the Lygon Street, W1. So church ní eléyìí, mo ti ń gbọ́ tí wọ́n ń ṣe service lọ́wọ́. So this is the BBC Broadcasting House where our whole activities will start on the 12th of October 2024. So fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bọ̀, iwájú bíbá ni gbogbo wa máa ti prepare ground, and we will move from here, come back onto the street, and then we will head towards Trafalgar Square. So all that will be happening on the 12th of October 2024. Again, that is the BBC Broadcasting House. This is Koiki Media, bringing the world closer to your doorstep. A pàdé ní on the 12th, kọ́lọ́n kó ṣọ́ wa dìgbà yẹn, níbi tí olóyè IGBOHO lábẹ́ bàbá wa Professor Adebanji Akintoye, the leader of the Yoruba self-determination, will be leading a peaceful rally to confirm that the Yoruba people do not want to have anything to do with Nigeria anymore, and we want to have a total exit. My name is Olami Koiki, and I hope you share this video to as many people that will be coming for that event.